Ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Al Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Ẹ káàsán. Èyí ni ìròyìn àgbáyé tó ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Al-Iyamoye TV and Radio. Abẹ́òkúta láti ń ròyìn látẹnu Ládòkè Adéolú. Kí ẹ tó gbọ́ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Ààrẹ Tinubu fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé kò tún ní sí àlékún owó orí epo. Gómìnà Abíọ́dún sọ̀rọ̀ pé òun yóò ṣàmúlò àwọn oníròyìn nínú ètò ìṣàkóso ẹlẹ́ẹ̀kejì yìí. Lẹ́ka ìròyìn okòwò, bí nǹkan ṣe gbówó lórí nílẹ̀ Nàìjíríà ló ti dé ìpele ìdá 24. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Kenya tún ṣe ìmúpadàbọ̀sípò sísan owó orí ìrànwọ́ orí epo fún oṣù kan. Ní àgbọn aré ìdárayá, Odion Ighalo àti Neymar darapọ̀ mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù nílùú Saudi Arabia. Láìpẹ́ láì jìnnà, a ó máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá sí etí ìgbọ́ wa. Wàyí o, ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé kò tún ní sí àlékún lórí owó tí wọn yóò máa fi ra epo bẹtiró nílẹ̀ Nàìjíríà. Olùdámọ̀ràn fún ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn òun ìpolongo, ìyẹn Àjúrí Ngelale, ló sọ̀rọ̀ yìí. Ó jẹ́ kó di mímọ̀ pé ọjà náà ló ti jẹ́ èyí tí wọ́n ti wọ́gi lé àṣẹ òun ààtò tó wà nílẹ̀ léyìí tí yóò sì máa rí bẹ́ẹ̀ lọ. Bákan náà ló ṣe àtẹnumọ́ rẹ̀ pé ìjọba yóò ṣe mú kúrò kòkàkòkà nílé iṣẹ́ elépo tó fi mọ́ ẹlẹ́kùnjẹkùn láti jẹ́ kí wọ́n fọwọ́ síbi tí ọwọ́ ń gbé ní bó ti wà nínú àlàkalẹ̀ òun ààtò ìjọba. Èyí ló hàn dé lẹ́yìn wákàtí 24 léyìí tí iléeṣẹ́ elépo nílẹ̀ Nàìjíríà NNPC sọ̀rọ̀ pé kò sí nínú àlàkalẹ̀ òun ààtò tòun láti tún ṣe àfikún owó orí epo. Ẹ̀wẹ̀, ààrẹ Bọ́lá Tinubu ti kọrin kí àdúró ti ìgbìmọ̀ àwọn orílẹ̀-èdè tó ní ètò ọrọ̀ ajé tó jọmọ́ ara wọn nílẹ̀ adúláwọ̀, ìyẹn àjọ ECOWAS, fún ipa tí wọ́n kó láti wá ìyanjú sí wàhálà tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Niger. Ààrẹ Tinubu ló sọ̀rọ̀ yìí lákòókò tó ń gbàlejò ẹni tó jẹ́ aṣojú fún ààrẹ Ali Bongo Ondimba àti alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèrè ti orílẹ̀-èdè Gabon, ìyẹn ọ̀gbẹ́ni Hamanu Ematogold, nílé ìgbé ààrẹ tó wà nílùú Àbújá ní àná. Ààrẹ Bongo léyìí tó tún jẹ́ alága ìgbìmọ̀ àwọn orílẹ̀-èdè ní àjìdó ilẹ̀ adúláwọ̀, ó fìdí rẹ̀ múlẹ̀ pé òun ń ṣàtìlẹ́yìn fún àjọ ECOWAS láti dóòlà ìjọba àwa arawa kúrò lọ́wọ́ àwọn ológun nílẹ̀ Niger. Ààrẹ Tinubu ṣàlàyé pé pẹ̀lú àtìlẹ́yìn àwọn ìgbìmọ̀ yìí ní ilẹ̀ adúláwọ̀, ó ṣàfihàn pé kò sí àyè mọ́ fún ìjọba ológun níbikíbi mọ́ ní èyíkéyìí ẹkùn ilẹ̀ adúláwọ̀. Ilé ìgbìmọ̀ aṣojú nílẹ̀ Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ pé òun yóò rí pé àwọn òṣìṣẹ́ ọba nílẹ̀ Nàìjíríà ń lọ sílé pẹ̀lú owó tó jọjú nínú àgbéyẹ̀wò owó oṣù tuntun ní èyí tí yóò wáyé láìpẹ́ yìí. Agbẹnusọ nílé ìgbìmọ̀ aṣojú Tajudeen Abbas ló sọ̀rọ̀ yìí lánàá nílùú Àbújá nínú ìpàdé kan láti fòpin sí ìwà ìbàjẹ́ láwùjọ àti ní híhùwà ọmọlúàbí nílẹ̀ Nàìjíríà. Agbẹnusọ léyìí tó sọ̀rọ̀ pé ilé ìgbìmọ̀ náà ti ṣetán láti gbárùkù ti àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ láwùjọ ní gbígbójú àágan ti àwọn oníwà ìbàjẹ́ nílẹ̀ Nàìjíríà. Ó fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn gbọ́dọ̀ fòpin sí nǹkan tó ń ṣokùnfà ìwà ìbàjẹ́ wọ̀nyí. Bákan náà ló fìdí rẹ̀ múlẹ̀ pé ìjọba gbọ́dọ̀ ṣe ìfilọ́lẹ̀ àwọn àlàkalẹ̀ ohun ààtò tí.
Yóò fòpin sí ìwà agúnbàjẹ́ wọ̀nyí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ pé òun yóò gbé ẹjọ́ ẹlẹ́sùn 20 mìíràn dìde láti tako gómìnà ilé-ìfowópamọ́ àpapọ̀ nílẹ̀ Nàìjíríà tí wọ́n yọ nípò yẹn, Godwin Emefiele. Alámòjútó fún ohun tó ní ṣe láti fìyà jẹ ẹni tó bá rúfin nílẹ̀ Nàìjíríà yẹn, Mohammed Abubakar, ló fọ̀rọ̀ ọ̀hún léde fún àwọn oníròyìn nílé ẹjọ́ gíga tìjọba àpapọ̀ tó wà nígboro Ìkòyí ní àná. Ṣáájú ní ìjọba àpapọ̀ ti ṣàmúlò ọ̀rọ̀ ẹnu láti padà sẹ́yìn lórí ẹjọ́ ní títakò Emefiele pé ó kó àwọn ohun ìjà ogun pamọ́ sí àkàtà rẹ̀. Òǹdàjọ́ Nicholas Oweibo sọ̀rọ̀ pé ìgbẹ́jọ́ náà yóò wáyé lọ́jọ́ 17 oṣù yìí. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìgbẹ́jọ́ náà ní àná, Abubakar jẹ́ kó di mímọ̀ pé padà sẹ́yìn lórí ẹjọ́ náà rí bẹ́ẹ̀ látàrí àwọn ẹ̀rí tó farahàn léyìí tó ṣokùnfà títẹ̀síwájú iṣẹ́ ìwádìí tó lọ́rìn. Àjọ tó mójútó àwọn àtúnṣe láwọn ojú ọ̀nà ìjọba àpapọ̀ nílẹ̀ Nàìjíríà ti ṣàlàyé pé òun ti gùn lé ṣíṣe àtúnṣe sáwọn apá ibi tó ti bàjẹ́ lójú ọ̀nà márosẹ̀ Benin sílùú Ṣàgámù. Onímọ̀ ẹ̀rọ nípa àtúnṣe iṣẹ́ ojú ọ̀nà ní àgbọ̀n ìpínlẹ̀ Edo, Mukhtar Ibrahim, ló fọ̀rọ̀ ọ̀hún léde. Ó fìdí rẹ̀ múlẹ̀ pé àjọ náà ti ṣe àtúnṣe sí afárá tó ya lápá kan tó wà ní Ìṣọ̀kan Camp léyìí tó máa ń ṣokùnfà kí àwọn ọkọ̀ dúró rigidi sójú kan. Ibrahim tó ń ṣàlàyé pé àwọn òṣìṣẹ́ àjọ náà ti tún dé sí agbègbè Ọ̀kadà ní ibi tí omi ti ba ojú ọ̀nà jẹ́ fún àwọn ọlọ́kọ̀. Iṣẹ́ àkànṣe náà ló bẹ̀rẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ mélòó kan lẹ́yìn náà tí gómìnà ìpínlẹ̀ Edo Godwin Obaseki ṣe kan ìjọba àpapọ̀ lábùkù níbi wọ́n ti lajú sílẹ̀ tí ojú ọ̀nà náà sì bàjẹ́. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ti sọ̀rọ̀ pé òun yóò kàn sí ẹgbẹ́ àwọn oníròyìn ní ìpínlẹ̀ Ògùn láti ṣe ìfilọ́lẹ̀ àwọn ikọ̀ oníròyìn tí yóò bá òun ṣiṣẹ́ fún sáà àkóso ẹlẹ́ẹ̀kejì yìí. Gómìnà ló sọ̀rọ̀ yìí lánàá nígbà tí òun àti àwọn oníròyìn jọ ń fikùn lukùn ní ilé ẹgbẹ́ àwọn oníròyìn tó wà ní Òkè Ìléwó nílùú Abẹ́òkúta. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní àná, ó fi dá wọn lójú pé méjì tàbí mẹ́ta lára wọn ni òun yóò mú láti wà nínú ikọ̀ tí yóò bá òun ṣiṣẹ́. Nígbà tó ń dúpẹ́ lọ́wọ́ àwọn oníròyìn pẹ̀lú àtìlẹ́yìn wọn fún ètò ìṣàkóso rẹ̀, ó rọ̀ wọ́n pé kí wọ́n túbọ̀ máa fi ara wọn jìn gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ oníròyìn nípa àwọn ìròyìn tí wọn yóò máa gbé jáde, ní pàtàkì àwọn oníròyìn lórí ẹ̀rọ ayélujára. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ti ṣe ìyànsípò Lékan Adéníran gẹ́gẹ́ bí olórí akọ̀wé ìròyìn rẹ̀. Ìyànsípò náà ló hànde nínú àtẹ̀jáde láti ọwọ́ akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ògùn yẹn, Ọ̀gbẹ́ni Tòkunbọ̀ Tàlàbí ní àná. Ìyànsípò náà ló sì gbọ́dọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ lójú ẹsẹ̀. Adéníran tó kàwé gboyè nípa ìgbóhùnsáfẹ́fẹ́ òun ìròyìn ló sì ti lò tó 30 ọdún lẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí oníròyìn. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ lọ́dún 1992 pẹ̀lú iléeṣẹ́ ìwé ìròyìn The Guardian ní bó ti ń kọ ìròyìn pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) ní ìpínlẹ̀ Èkó àti iléeṣẹ́ ìwé ìròyìn Daily Independent. Adéníran léyìí tó tún ṣiṣẹ́ pẹ̀lú ìwé ìròyìn Compass, The Next àti ìwé ìròyìn National Mirror kó tó di pé wọ́n yàn sípò yìí. Ó tún jẹ́ akọ̀ròyìn fún ìwé ìròyìn Western Point tó jẹ́ ìwé ìròyìn lórí ẹ̀rọ ayélujára. Ìròyìn àgbáyé ló sì ń dé sí etí ìgbọ́ yín láti ìkànnì Àlìyámóyè TV and Radio nílùú Abẹ́òkúta. Ìròyìn okòòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn aré ìdárayá la ó máa kà sí etí ìgbọ́ wa báyìí. Ní ẹ̀ka ìròyìn okòòwò òun ọrọ̀ ajé, gbogbo nǹkan Ló ti gbówó lórí pẹ̀lú ìdá 24.8 lóṣù kejì ọdún yìí láti ìdá 22.7 sí ti oṣù kẹfà nílẹ̀ Nàìjíríà. Òǹkà yìí ló jẹ́ ìkeje ní ṣísẹ̀ntẹ̀lé léyìí tó ti di láńpeléke sí i nílẹ̀ Nàìjíríà láàrin ọdún yìí. Àjọ tó ń ṣàkọsílẹ̀ àwọn ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà ló fi àtẹ̀jáde náà léde ní àná. Bí nǹkan ṣe gbówó lórí lọ́wọ́ yìí ni kò sí irú rẹ̀ rí lọ́dún 10 sẹ́yìn. Ọdún 2005 ni nǹkan báwọn yìí ti ṣẹlẹ̀ gbẹ̀yìn nílẹ̀ Nàìjíríà léyìí tí ó jẹ́ ìdá 24.3. Ẹgbẹ́ àwọn olóúnjẹ tó fi mọ́ àwọn tó ń pèsè búrẹ́dì nílẹ̀ Nàìjíríà ni wọ́n ti ń ké ṣáṣá ké ṣoṣo látàrí bí àwọn ohun èlò tí wọ́n ń lò láti máa fi pèsè àwọn oúnjẹ wọ̀nyí ṣe ń gbówó lórí sí i. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ó ti lapa búburú lára ètò ọrọ̀ ajé àwọn. Àwọn ọmọ ẹgbẹ́ léyìí tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n fi àìdùnnú wọn hàn níbi ìyẹ̀fun, ṣúgà, yeast àti àwọn ohun èlò tó kù ṣe gbówó lórí gegele sí i. Wọ́n ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé-iṣẹ́ búrẹ́dì ló ṣeé ṣe kó kógbá sílé pẹ̀lú rírawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba láti mọ ohun tó yẹ ní ṣíṣe nípa dídóòlà orílẹ̀-èdè Nàìjíríà. Bí búrẹ́dì yìí ṣe gbówó lórí yìí ló ti dé ìpele ìdá 15. Ní ẹ̀ka ìròyìn ilẹ̀ òkèèrè, ìjọba orílẹ̀-èdè Kenya ti tún ṣe ìmúpadàbọ̀sípò sísan owó orí ìrànwọ́ orí epo láti ṣe ìmúkúrò bí owó epo bẹtiró, epo kerosene àti epo dísù ṣe ń fò sókè lórílẹ̀-èdè ọ̀hún. Ìgbésẹ̀ náà ló rí bẹ́ẹ̀ látàrí bí àwọn ìnira tó fojú hàn dé fún ọ̀pọ̀lọpọ̀ oṣù léyìí tó mú kí àwọn aráàlú gùn lé ìwọ́de ẹ̀hónú òun gbígbé ojú agan sí ìjọba látàrí bí gbogbo nǹkan ṣe ń gbówó lórí. Gẹ́gẹ́ bí àjọ tó mójútó ọ̀rọ̀ epo ṣe jẹ́ kó di mímọ̀, àwọn alágbàtà epo kò gbọ́dọ̀ ta jálá epo kan kọjá 200 ṣílè ó dín 6 léyìí tó jẹ́ dọ́là kan àti pẹ́ṣẹ́pẹ́ṣẹ́ 3 tó fi lé lórí rẹ̀ fún oṣù tó ń bọ̀. Lẹ́ka ìròyìn aré ìdárayá, ẹlẹ́sẹ̀ ayò nínú ikọ̀ Super Eagles ìyẹn Odion Ighalo ti darapọ̀ mọ́ Al-Wehda ti ilẹ̀ Saudi Arabia fún àdéhùn iṣẹ́ ọlọ́dún 2. Àdéhùn náà ló hànde lójú òpó ìkànnì abẹ́yẹfò àwọn ikọ̀ náà ní àná. Ó darapọ̀ mọ́ ikọ̀ náà tó fìlú Mecca ṣebùgbé láìmọ̀ iye tí wọ́n fi ṣe ìdúnàdúrà rẹ̀ lẹ́yìn tí sáà rẹ̀ ti kẹnubípo pẹ̀lú ikọ̀ Al Hilal ní oṣù kẹfà ọdún yìí. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ ìràwọ̀ agbábọ́ọ̀lù ọmọ ilẹ̀ Brazil ìyẹn Neymar ó ti darapọ̀ mọ́ ikọ̀ Al Hilal ti ilẹ̀ Saudi Arabia láti ilẹ̀ Faransé nínú ikọ̀ Saint-Germain. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà ló ṣàfihàn agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ fún Barcelona nínú fọ́nrán móhùnmáwòrán tí wọ́n fi léde sójú òpó abẹ́yẹfò lánàá. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé tó ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Àlèyámúyẹ TV and Radio nílùú Abẹ́òkúta. Ṣùgbọ́n kí a tó mú ìròyìn náà wá sópin, ẹ gbọ́ kókó tó wà nínú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àkàáṣe tí gbọ́ pé ààrẹ Tinubu fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé kò tún ní sí àlékún owó orí epo. Gómìnà Abíọ́dún sọ̀rọ̀ pé òun yóò ṣàmúlò àwọn oníròyìn nínú ètò ìṣàkóso ẹlẹ́ẹ̀kejì yìí. Ní agbọn okòòwò ni a ti jẹ́ kó di mọ̀ pé bí nǹkan ṣe ń gbó lórí nílẹ̀ Nàìjíríà ló ti dé ìpele ìdá 24. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Kenya tún ṣe ìmúpadàbọ̀sípò sísan owó ìrànwọ́ orí epo fún oṣù kan. Lẹ́ka ìròyìn aré ìdárayá ni a ti jẹ́ kó di mọ̀ pé Odion Ighalo àti Neymar darapọ̀ mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù nílùú Saudi Arabia. Èmi Ọládòkè Adéolú náà ni mo ṣe àwọn àkójọpọ̀ ìròyìn yìí tí mo sì mú wá sí etí ìgbọ́ wa. Ẹ ṣeun ṣeun bí ẹ ṣe ń darapọ̀ mọ́ ní gbogbo ìgbà. Ẹ máa yáṣẹ́ o.